Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ́ ti ń wò wá. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Prophet Ṣẹ́gun Adébáyọ̀ tún ti jáde o lórí àwọn ìran tó lágbára lórí gbogbo àgbáyé. Wọ́n ní ogun àgbáyé ń bọ̀ o. Wọ́n ní kí Donald Trump ṣọ́ra o. Tẹ́ bá rí ní ẹnujọ́ mẹ́ta yìí, àwọn China wọ́n ń parade oríṣiríṣi ohun ìjà olóró tí ó wà lọ́wọ́ wọn ti tuntun tí wọ́n ti lò. Wọ́n láwọn dẹ̀ tún ṣe ṣe léyìí ni. Wọ́n ní nǹkan táwọn rí sí Donald Trump, wọ́n lélẹ́yìí lágbára o. Wọ́n dẹ̀ tún fohùn ìkìlọ̀ ránṣẹ́ sí Sanwó-Olú bákan náà. Wọ́n ní ìlú Èkó ó di ọwọ́ ẹ̀ o. Wọ́n ní ìjàmbá fẹ́ ṣẹlẹ̀ o. Wọ́n ní kó kìlọ̀ fún kí Tinubu kó kìlọ̀ fún Sanwó-Olú o. Bàbá Adébáyọ̀ tún tẹ̀síwájú nínú àwọn ìran yìí. Wọ́n tún fi ìran ránṣẹ́ sí gómìnà Ondo State Ayédàtiwa. Wọ́n ní kó mú security ní òkúnkúndùn o. Ṣẹ̀ṣẹ̀ àrínú fọ́nrán ìbí àwọn Haúsá wọ́n ṣe ń da oko olóko rú, olóko lè lọ sóko, wọ́n ń gbé wọn, wọ́n ń pa wọn lójoojúmọ́. Wọ́n ní àwọn Fúlàní ń plan láti take over ilẹ̀ Yorùbá o. Wọ́n ní kán múra tuntun o. Ìkìlọ̀ yìí ti jáde o, ìkìlọ̀ tún ti jáde o. Wọ́n ní kán má fi eléyìí ṣeré o. Wọ́n ní jàmbá yìí má ṣẹlẹ̀ o very very soon. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká listen sí Prophet Adébáyọ̀.
Gbogbo tí mo bá fẹ́ tí mo bá ń sọ yìí, àwọn prophecy ẹ̀kọ́ lẹ̀ o. Mo rí pé black and white wọ́n ti lura wọn l'Amẹ́ríkà. Mo dẹ̀ pọ̀ gan. Ẹgbàá lópin ọdún yìí.
I can see blacks and white shooting themselves in America.
Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, ẹ pray. Mo rí pé white and black, òkú pọ̀.
White and black shooting themselves in America. A lot of dead bodies.
Ìyẹn kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Pillar tí Trump jókòó lé.
The pillar that Trump is seated on.
Mo rí pé wọ́n fẹ́ mì í.
I can see that they're about to shake that pillar.
Mo rí wọ́n fẹ́ mì í.
They want to shake that pillar.
Mo rí àwọn òmìrán tó ń dúró.
I saw giants standing.
Wọ́n fẹ́ mì pillar yẹn.
They want to shake that pillar.
Wọ́n fẹ́ mì í.
They want to shake that pillar.
Kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ mì, wọ́n ti ń mì ní o.
Not that they just want to start, they're already shaking the pillar.
Yóò dààmú.
He's going to be troubled.
Tó pọ̀ gan.
It's going to be troubled a lot.
Yóò dààmú.
It will be troubled a lot.
Nǹkan tí mo dẹ̀ rí mímì yìí,
And in this shaking,
àwọn àgbáyé ló fẹ́ mì í.
is the whole world that wants to shake him.
Ẹ gbàdúrà kó máa mímì yẹn kó má bàa lọ.
Pray that he will not go without trouble.
Kó má bàa lọ rárá.
They will not go with it at all.
Kó má bàa lọ.
They will not go with it.
Kó má bàa lọ.
They will not go with it.
Ìyẹn tún kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Ẹ gbàdúrà.
You're going to pray.
Láfíríkà.
In Africa.
Láfíríkà.
In Africa.
Praise the Lord.
Hallelujah.
Mo ti sọ pé àwọn àìsàn máa fẹ́ di àìsàn.
I've said that sicknesses will be rising here and there.
Àìsàn.
Sicknesses, sicknesses.
Kí ìjọba orílẹ̀-èdè yìí kán lọ tó hospital ṣe, kán dẹ̀ dènà àìsàn.
The government of this nation, they should equip the hospitals and try all their possible best to prevent sicknesses.
Kán dènà àìsàn.
They should prevent sicknesses.
Ẹ tún gbọ́ eléyìí.
Hear this.
Ìjọwọ́ gómìnà Lagos State.
You governor of Lagos State,
Bá bàbá rẹ Tinubu sọ̀rọ̀.
Talk to your father Tinubu.
Kí omi má pa, kó má pa Lẹ́kí, Àjà, Ẹlẹ́kọ̀ọ́, kómi má pa bẹ̀rẹ̀.
That water will not clear off Ajah, Lekki, Eleko, those areas mentioned on the island.
Eléyìí ò ń sọ̀rọ̀ eré o.
This is not a joke.
À ń bá Ọlọ́run sọ̀rọ̀ lórí òjò ó gbèrò.
We are talking to God concerning rain and He has upheld it.
Ṣùgbọ́n omi gangan fẹ́ bínú.
But the water now, the ocean now wants to rage.
Kẹ́ ẹ gbọ́, yóò bínú.
You know, hear well, the water is going to rage, the ocean is going to rage.
Kẹ́ ẹ gbọ́ báyìí.
Hear well.
Torí ohun tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ ṣe.
Because what you ought to do, you did not do it.
Ẹ gbàdúrà.
Pray.
Lẹ́kí.
Lekki,
Ẹlẹ́kọ̀ọ́.
Eleko, Down like that.
Lọ bẹ́ẹ̀ yẹn. Kókó mi má pa bẹ̀rẹ̀.
That water will not erase those areas.
Kómi má bàa wọlé lọ lójijì.
Those that water, the oceans will not pull down houses suddenly.
Ẹ gbàdúrà.
Pray.
Ẹ gbàdúrà.
Pray.
Gómìnà Ondo State.
The governor of Ondo State.
Tún pray, wo ìwọ gómìnà yẹn.
Pray. You governor of Ondo State.
Kó security kó pọ̀, náwó sí security.
Spend money in the area of security.
Ṣe bí Akérédolú.
Behave like Akeredolu, the former governor.
Káwọn Fúlàní má kọ́ má gba ìlú kan, kọ́ má jà wọ́n lógun tó lágbára mẹ́.
So that the Fulanis, they will not lay siege for a particular town and probably wage war against them.
Eléyìí máa fẹ́ bọ́ sí òru.
This one want to happen in the middle of the night.
Èmi ò mọ bẹ̀yẹn l'Ondo State.
I don't know the particular area in Ondo State, but it happened in Ondo State.
Ṣùgbọ́n Ondo State ló ti ṣẹlẹ̀. Kó security.
Put your security men in places, strategic locations.
Ìwọ gómìnà yìí.
You governor of Ondo State, I'm not seeing the work that you are doing.
Èmi ò ríṣẹ́ tó ṣe. O ò ṣiṣẹ́ kankan l'Ondo State.
You are not working in Ondo State.
Ọmọ Ondo State ni mí.
I'm from Ondo State.
O ò ṣiṣẹ́ kankan.
You are not working.
O ò dàbí Akérédolú.
You are not like Akeredolu.
Ṣiṣẹ́ security.
Work, equip the security men there.
Ṣe eléyìí o.
Put them in strategic position
Káwọn Fúlàní má kàn já wọ bẹ̀ gbúrùm.
so that the Fulanis, they will not just lay siege and just capture a particular town suddenly.
A sì mú mi rí ìran yẹn pé wọ́n ń já wọn àwọn ibì kan ní ilẹ̀ Yorùbá.
I was made to see that vision that they were just taking over some areas in Yoruba land.
Nílẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n lẹ́yìn Ṣùgbọ́n lẹ́yìn ẹ̀, àlàáfíà jọba.
But after that, peace reigned.
Tẹ́ ẹ bá tètè síwájú ní ìsìn,
If you quickly act now, you are going to overcome them.
ẹ ṣẹ́gun o. Ohun tí mo rí ni mò ń sọ.
I'm telling you what the Lord showed me.
Ohun tí mo rí ni mò ń sọ.
I'm telling you what the Lord showed me.
Ohun tí Ọlọ́run mímí rí ni mò ń sọ.
I'm telling you what the Lord God showed me.
À ń gbàdúrà.
We are going to pray.
Àwọn ìṣẹ̀lẹ̀ kan yóò ṣẹlẹ̀
Some incidents are going to happen for the few months left for this year to go.
níwọ̀nba oṣù bíi mélòó tó kù yìí. Kì í ṣe lórílẹ̀‐èdè yìí nìkan.
Not in this nation alone.
Kí àwọn Ghana gbàdúrà.
Let Ghana pray.
Àwọn nǹkan búburú yóò ṣẹlẹ̀ nílẹ̀ Ghana.
Some things that are evil will happen in Ghana.
Ẹ jẹ́ á gbàdúrà, kún fàdúrà gbogbo ẹ̀yin ènìyàn.
Let's be filled with prayer, everyone.
Ẹ gbàdúrà.
Pray.
Orí ìránṣẹ́ Ọlọ́run kan.
I saw a man of God.
Ó ní orúkọ.
He has name well known.
A mú mi rí i pé ó ń rìn jáde kúrò nínú ayé.
I was made to see that he walked out of this world.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ gbàdúrà.
Youth, pray.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ gbàdúrà.
Youth, pray.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ gbàdúrà.
Youth, pray.
Mo rí map of the world.
I saw the map of the world
Wọ́n gbé karí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọ̀dọ́.
was put on the head of many youths.
Olúwa sọ fún mi wípé òun fẹ́ mú wọn darí ayé ni.
The Lord told me that He wants to make the youth of Africa to rule the world.
Ṣùgbọ́n àwọn tó fẹ́ mú darí ayé yìí,
But these people that wants to make to rule the world, they are into a lot of nonsense.
ìranù pọ̀ fún wọn. Olúwa kọ sí mi pé kẹ́ ẹ kúrò nínú ìranù.
The Lord told me you should come out from this nonsense.
Bóun fẹ́ mú yín darí ayé.
He wants to make you to rule the world.
À á gbàdúrà.
We are going to pray.
Àwọn gangan yóò ṣẹlẹ̀ látọwọ́ Ọlọ́run
Some things are going to happen through the hand of God into the world.
sí ayé. Mo rí omi, omi.
They saw water, ocean.
Àwọn omi change colour.
They're changing colors.
Colour omi.
Waters, ocean, changing colors.
Ocean. Ó change colour.
Oceans changing colors.
Ocean ó change colour.
Oceans changing colors.
Èmi ò mọ bẹ̀yẹn ní part of the world.
I don't know that part of the world where it's going to happen.
Èmi ò mọ bẹ̀yẹn o.
I don't know the place.
Èmi ò mọ bẹ̀yẹn.
I don't know the place.
Ẹ jẹ́ porúkọ Jésù.
Let's call the name of Jesus.
Olúwa kún mi fún ẹ̀mí mímọ́.
Lord, fill me with Holy Spirit.
Ẹgbẹ́ Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù.
Ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +23470.